صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ àlùjánnà.
Naam.
Ọmọ àlùjánnà.
Naam.
Ẹni tí wọ́n yìí bá wù ọ̀dà wọn.
Ẹni ọba wù ọ́ náwó o.
Kí bàbá wa kábíyèsí.
Kábíyèsí o.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Alhamdulillah.
Bàbá tí wọ́n sọ fún wa wípé tí àwọn bá dé Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ò fi òtítọ́ bá wa lò pọ̀ ní.
Alhamdulillah.
Wọ́n ìbò lórí òdodo náà.
Alhamdulillah.
Ọlọ́run ọba yóò wá ní lọ́rẹ̀ ní Olúwa ọba lórí òdodo náà ẹ̀ ní kábàámọ̀ lórí rẹ̀.
Amina.
Gbogbo àwọn alábòsí Ọlọ́run dojú tì wọ́n.
Amina.
Gbogbo àwọn alábòsí Ọlọ́run dojú tì wọ́n.
Amina.
Àwọn òsì tọ́lẹ̀tì ń bí.
Ilé ńlá là ń sí. Adamallahu hayatakum. Ilé ńlá là ń sí.
Sí tún tọ́lẹ̀tì ń bí.
Àti tọ́lẹ̀tì ń bí.
Shopping complex. Irú èyí náà pọ̀ lọ́dọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín. Tọ́lẹ̀tì bò.
Bàbá wa onítìrẹ.
Tọ́lẹ̀tì.
Bàbá yín dúpẹ́ lọ́wọ́ náà. Kékeré nù ọ̀sẹ̀ ọ̀hún Ògbómọ̀ṣọ́ lẹ́ rí o. Tẹ́ ẹ bá fẹ́mi náà lẹ̀ ló sì lójú wa yìí.
Insha Allah. Tọ́ ṣéwù.
Pẹ̀lú ògo Ọlọ́run àwa rí i.
Insha Allah ó ti di Insha Allah.
Alẹ́ náà wálẹ̀. Ìyá lọ́jà gbogbogbò. Ó mà yẹ yín lónìí o.
Ọyẹ yín o.
Kò ní yẹ yín lẹ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń bá atukọ̀ Ògbómọ̀ṣọ́ yìí Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Yóò dúró tì yín.
Àmín.
Àdúgbò lọ́dọ̀ yín gidi gan.
Àdúgbò o.
Ẹ̀kú àdó tì wá.
Àdúgbò o.
Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin ìmáàmù.
Imam.
Ìmáàmù ààfin. Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Sheikh Habibullah.
Ìmáàmù
Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ààfin náà ní Ògbómọ̀ṣọ́.
Kò sí ìmáàmù ààfin kan, ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣé Sheikh Habibullah.
Alákòóso náà kẹ́kẹ́ nínú àwọn ilé ìjẹ́rẹ́ àní ìlẹ́yìn.
Ẹjọ́ bá ní
Ọlọ́mọ ogun bọ̀ lọ́mọ ogun wẹ̀yẹ. Bọ̀ lọ́mọ ogun
bọ́ọ̀ lọ́wọ́ ogun wẹ̀yẹ̀ rẹ̀ wò.
Àdúgbò lọ́lọ́.
Alhamdulillah. Allahu alayhi wa sallam.
Gbogbo àwọn alábòsí náà bàbá ìkúra rẹ̀ sí i. Jésù kan náà wà Júdásì. Gbogbo àwọn Júdásì ọlọ́run àfi hàn hàn.
Àmín.
Bísímìláì náà pé ìdá.
Ẹ̀gbọ́n náà tóbi o.
Sẹ́nu alẹ́ nàbí ìkànnì.
Ẹ bá mi gbọ́dọ̀ tóbi fún bàbá wa rẹ o.